Ojúmọ́ ire o. Mo mú iṣẹ́ ilé ẹ̀ torí gbogbo àwọn tí wọ́n sọ wípé wọ́n fẹ́ pokùnso, ayé sú wọn. Tọ́nà kan bá dí, ìmíì gbọ́dọ̀ là fọmọ Ọlọ́run ni. Tọ́nà bá dí tí kankan ò là, ó ní bó ṣe jẹ́. O gbọ́dọ̀ ló ṣe agbélépọ̀tá, àwọn iṣẹ́ àṣeta, débi pé àwọn kan ló jẹ́ kógun yẹn má ṣe, àwọn kan ló jókòó tó ń ṣọ́ ẹ. Tógun bá fẹ́ ṣẹ́ tó tún túná dá, àtàwọn àti náà wọn, àrà Ọlọ́run ló máa palẹ̀ wọn mọ́. Kí lẹ́ máa bá mi wá? Epo àgbọn dúdú, epo igi àgbọn yẹn dúdú, ẹ bá mi pa. Ẹ wá lọ wá ìyèrè bíi 16, ẹ bá mi gún méjèèjì papọ̀ nínú odó onírin gidi, ẹ gún kókúná. Ẹ wá wá epo díẹ̀, iyọ̀ díẹ̀, ẹ bá mi fi ṣe nǹkan méjì tí mo sọ yìí. Ìgbín, ẹran ìgbín ni wọ́n fi ń sè o. Ẹ jẹ́ lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo àwọn tó dópò nírọ̀nà lọ. Ìgbín kì í rìn kó pàdé aláàánú. Bí ẹni máa fi bọ ọ̀ṣà, bí ẹni máa tẹ̀ mọ́lẹ̀ tó máa tẹ̀ pa, bí ẹni máa pàjẹ́ ló máa ń pàdé. Gbogbo ọ̀tá èmi àti ẹ, bí ẹni máa fi wọ́n bọ̀ ọ̀ṣà, bí ẹni máa pa wọ́n jẹ lọ́wọ́ máa pàdé. Ẹṣin yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, kò dìgbà tó bá fìyàn ṣoògùn owó kó tó là, kọ́nà tó ṣí, kó tó máa rálàánú, kó tó máa ráwọn tẹ́ máa dìjọ́ máa gbèrò lé ayé ẹ̀. Ò ní ìdí kó fìyàn ṣoògùn owó. Bá mi wá odidi ẹyẹ kowé kan. Iṣẹ́ àwọn àgbàlagbà ni mo fi tọkàntọkàn múlẹ̀ fún èyí o. Ẹ lọ dán.